Tó mo kí yo ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ láǹfààní àti máa gbọ́ mi pé etí tẹ́ fi ń gbọ́ wa kò máa ní dì, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa láà máa wá o, ẹ̀yin náà láà máa bá, ikú kò ní wá gbéṣe o. Bàbá Tinubu ti sọ̀rọ̀ o, bàbá Tinubu ti sọ̀rọ̀, bàbá èmi ló kàn. Wọ́n ti break silence, wọ́n ti fọhùn jáde lórí èsì àbájáde ìdìbò èyí tí ó lọ ní ìlú ìpínlẹ̀ Ẹdó. Bẹ́ẹ̀ ni o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ lórí èsì àbájáde ìdìbò tó lọ ní ìpínlẹ̀ Ẹdó wípé èsì yìí ó ní kò sí figbá kan bọ̀kan nínú bẹ̀ rárá o, wípé free and fair election ni ó, tó túmọ̀ sí wípé wọ́ọ́rọ́wọ́ ni ó lọ, kò sí òjòrò níbẹ̀. E shock me o. Hey, mo gbọ́, mi ò tí gbà. Bẹ́ẹ̀ ni o, bàbá Tinubu sọ̀rọ̀, ó ní kò sí figbá kan bọ̀kan nínú bẹ̀. Ó ní èsì náà, ó ní bó ṣe jẹ́ kó lọ ni ó ṣe lọ yẹn, wípé wọn ò ṣe òjòrò. Kódà ó ní débìdébì wípé ó ní àwọn ètò ààbò ló lọ geere tí ò sí wàhálà, tí ò sí pé bóyá wọ́n jí ìbò gbé tàbí pé bóyá wọ́n lo màgòmágó tàbí pé bóyá wọn ò ká tán. Ṣùgbọ́n bàbá ní pé bó ṣe lọ wẹ́rẹ́wẹ́ nìyẹn o, ó ní kò sí wàhálà. Níbo gbogbo wa la mọ̀ election Nàìjíríà àtijọ́ tó ti ń ṣe free and fair la máa gbọ́. Tó bá ti ń di towards end, ó ti yé eyín, ẹ̀ máa sọ tán, ọ̀rọ̀ máa yí kíni, ìlú máa change, orin máa tún yí padà. Òun lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ wò ó, nílé lóko lọ́nà lẹ́yìn odi, níbikíbi tẹ́ láǹfààní àti máa gbọ́ mi, ẹ wò ó, ẹ bá wa ṣe ẹ̀ káàkiri, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó sí wa o. Ṣé ẹ rí ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́, òun ni wípé ká jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká gba òmìnira wa, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ará bíi, nítorí wípé kí ni wọ́n ti sọ àwọn ará ìlú, wọ́n ti sọ wọ́n di bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Pẹ̀lú bí election Edo State ṣe lọ tó, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn tuntun tẹ̀ka, wọ́n ti pariwo APC. Ah, the kind hunger wey dey do press up now. Ṣe ríru ebi tó ń ṣe press up lọ́wọ́lọ́wọ́ báyìí, ó kọjá díẹ̀ o, ó kọjá díẹ̀. Torí ẹ̀ la ṣe dé pa ṣe pariwo Yorùbá Nation la fẹ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Nígbà tí bàbá Tinubu jáde sí tó máa sọ̀rọ̀, ó ní free and fair election ni, tí gbogbo wa dẹ̀ mọ̀, ó ti yé yín, don't come for me o, tí gbogbo wa mọ̀ bí ètò ìjọba, ètò ìṣèjọba ìlú Nàìjíríà ṣe rí, free and fair náà ni. Ṣùgbọ́n free and fair ní títí títí tó fi di wípé wọ́n máa pọ̀ yí nǹkan padà ni. Before you know it, èsì ti jáde. Àbẹ́ẹ̀rí ṣèbóhùn ni ara free and fair náà ló jẹ́ kí PDP kọ́kọ́ declare result kí INEC tó declare. Free and fair náà ni. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣáà jẹ́ ká máa free and fair lọ, nítorí pé kí ni bàbá Tinubu ti sọ̀rọ̀, ó ní kò sí ewu o, ó ní kò sí wàhálà, ó nítorí pé ètò ìdìbò náà ó lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀, ó ní kò sí wàhálà ń bẹ̀ rárá, ó lọ bí wọ́n ṣe fẹ́ ṣètò ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín dáadáa wípé Yorùbá Nation òun ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ nípa ẹ̀, nítorí pé ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ni o, no retreat, no surrender. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyà ń jẹ ará ìlú, ebi ń pa ará ìlú débìdébì wípé epo lọ sókè, ohun gbogbo lọ sókè, síbẹ̀ àwọn ìjọba wọn ò máa rí nǹkan kan bá wa ṣe sí. Àbí kí ló fẹ́ rí bá wa ṣe sí bí kò ṣe wípé wọ́n ní ká fọkànbalẹ̀ náà ni, ká fọkànbalẹ̀ náà ni. Ọdún mélòó la fẹ́ fi fọkànbalẹ̀ dà? Ìgbà mélòó la fẹ́ fi fọkànbalẹ̀ dà? Ṣé ó dìgbà tí ohun gbogbo bá dojúrú? Ìdí nìyí tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé Biafra is ready to go, Yorùbá Nation, we too, we are ready to go. Àwa wọ́n ti ṣetán láti lọ. There is nothing like one Nigeria. Torí pé Wọ́n Nàìjíríà táwọn wí ó ti kú tipẹ́tipẹ́. Now free our free us, let us go. Ẹ wo, Yorùbá Nation náà ni ò la fẹ́. No retreat, no surrender. Yorùbá Nation is the only way. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation la fẹ́ kíákíá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Ẹ wò, níbikíbi tẹ́ ẹ bá wà, ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun ló lè ṣe é. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o, nítorí pé ṣe rí ọ̀rọ̀ ilé orílẹ̀-èdè Nàìjíríà gan kò yé àwọn olùdarí gan mọ́. Àfi kọ́lọ́hun kó gbà wá lọ́wọ́ àwọn jẹgúdújẹrá olóṣèlú tó jẹ́ wípé wọn ò tiẹ̀ bìkítà, ìwà bámúbámú ni mo yó lórin tí wọ́n ń kọ, débi pé wọn ò tiẹ̀ fẹ́ kí ẹ ìyà tí ará ìlú ń jẹ. Àbí now epo tí wọ́n ń sìn ṣé nínú 70,000 minimum wages ní o ti fẹ́ survive, débi wípé nígbà tó bá gba salary 70,000, tó bá máa yọ owó mọ́tò gan lásán, oh my God, àrà ti kọlu owó náà débi àti survive iṣẹ́ ni. Agbára káká ni wọ́n fi ń rí oúnjẹ méjì jẹ lójúmọ́. Ṣé ìyẹn la fẹ́ pè lórílẹ̀‐èdè? Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ wọ ẹ ṣí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun ló lè ṣe. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi, nítorí pé a ti ṣetán, a fẹ́ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni a fẹ́ bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, lọ́wọ́ ìwà tó ń fi wá wù, débi pé wọn ò tiẹ̀ wá kí ẹ̀ mọ́ báyìí. Anybody gbé e bù ni, anybody ló ń gbé o. Anybody tó fi lè mú kí wọ́n fi lè máa wọlé tọ̀ governor, kí ló wá tún kù? Kí ló tún kù? Torí èlò fi dàbí pé a fi ń pariwo, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ pín ìjọba yìí, a ò ṣe mọ́, ẹ jẹ́ ká lọ. Ẹ wo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ikú ò ní pa yín fún wa, nítorí pé kí ni ṣe rí ìjà òmìnira yìí, a máa jà débi èrè, a máa jà débi tí a máa fi gba iye òmìnira wa ni. Bákan náà, mo kí yín o, mo kí yín bàbá wa dáadáa, Professor Banji Akíntóyè, fún iṣẹ́ takuntakun, fún àtìlẹ́yìn iṣẹ́ tẹ́ ń ṣe láti lè rí i pé òmìnira yìí ó já mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Ẹ wọ ìyá mi, bá mi like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yà àwọn èèyàn pé Yorùbá Nation òun ló lè ṣe o. La fi ń fi àsìkò ìdágbére fún yín wípé àgbọ̀mà nílòkó títí kó gbàgbé lé. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.